Àgbàlẹ́tù lẹ́tọ̀, ìròyìn fún gbogbo ọmọ Yorùbá nílé lóko lókè òkun. Ẹ máa gbọ́, ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ẹ kú àṣálẹ́ ńbẹ̀ o.
Secondary school nil.
Ṣé dáadáa la bá yín?
University graduate. How?
Àsìkò déédéé wòyí, ìròyìn tí a ń mú wá sí ojú ìwòran yín ní wákàtí yìí, òun ni lórí igbákejì ààrẹ ìgbà kan rí, ẹ̀yìn bàbá Àtíkù Abubakar. Ẹ ṣáà mọ̀ wọ́n, àwọn ní igbákejì ààrẹ lásìkò bàbá Ọbásanjọ́, OBJ, láyé ìgbà òun, láyé ìgbà kan sẹ́yìn sígbà tá a wà yìí. Àwọn náà ti jẹ́ olórí Nàìjíríà ti tó bí ọdún 15 tó ti kò ń bẹ̀ báyìí. Ẹ̀ta bá figbá kan bọ̀ kan nínú tàbí tí yóò ṣèrànràn ẹ̀yìn a bá mú bí àwọn ọdún táwọn kan ti ṣe tá a fi mọ́ra wọn tá a wá yọ kúrò. Àwọn ti ṣe tán nísìnyí, ó tó jọ mẹ́ta. Bàbá Àtíkù wọ́n ń bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀, wọ́n ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí wọn. Wọ́n máa ń pè ní campaign. Nǹkan ń ṣe yìí, àwọn campaign ni a máa pè ní press conference. Àwọn nǹkan báyìí pẹ̀lú àwọn èèyàn wọn, àwọn tó ń tẹ̀lé bàbá Àtíkù lẹ́yìn àtàwọn táwọ̀ lójú tẹlifíṣàn amóhùnmáwòrán, gbogbo wa náà ni bàbá ń bá wí àti bàbá fúnra wọn. Bàbá ààrẹ Bọ́lá Tinubu, ọ̀rọ̀ kan yìí o. Àwa lọ, àwa dé, ẹni bá ní a má bọ̀ nìkan là ní dé bá. Bàbá, ẹ fi nǹkan léde kí ẹ gbọ́ ohun tí ọ̀rẹ́ yín ń wí. Wìrìwìrì ọ̀rọ̀ ń bẹ lẹ́nu bàbá Àtíkù bí o, ọ̀rọ̀ bọ́n bí o, bàbá rọ̀jò ọ̀rọ̀. Wọ́n ní ọ̀kan àbí díẹ̀ nínú àwọn ohun tí wọ́n ń sọ nínú fídíò yìí tẹ́ máa wò. Ẹ kúkú mọ̀ pé àwa yìí fi igbá kan bọ̀ kan nínú, a ò sì ń pàfẹ́ lóyìnbó fún yín. Ìwọ̀n bá ti mú wá sójú ìwòran yín, tá a mú wá sétí ìgbọ́ yín, àfi ká jẹ́ kẹ́ ẹ wò fúnra yín. Wọ́n ní ojú àwo òun làwo fi ń ṣe kíni ní fi ń gbọ́ bẹ́ẹ̀. Àgbàlẹ̀tù lẹ́tọ̀, ìròyìn làgbàlẹ̀tù. Bàbá Abubakar Àtíkù sọ pé bàbá Tinubu wọn ò ní àwọn ìwé ilé ẹ̀kọ́ kankan tó yẹ kí wọ́n ní, ṣùgbọ́n bẹ́ẹ̀ ni pé èèyàn fò kíláàsì, ó fò kíláàsì kìíní, ó fò kíláàsì kejì, ó sì dé kẹta. Áwù, ǹjẹ́ ìyá ṣe é ṣe bí kíyàn má kàwé kìíní kó má kàwé kejì, kó sì dẹ̀rí kẹta, kó sì sọ pé òun ti kàwé tán? Ọ̀kan nínú àwọn ẹ̀sùn tí bàbá Àtíkù fi ń kan ààrẹ Bọ́lá Tinubu nù o, pé ẹ ò ní primary, bó tilẹ̀ wò ó kéré mọ́, ẹ ò ní secondary bàbá, ẹ dẹ̀ sọ pé graduate ní ẹni BSc. Irú ìlú wo nìyẹn? Ibo ló ti ń ṣerú ẹ̀? Bàbá ní tẹ́ bá dé ọ̀dọ̀ àwọn EFCC, tẹ́ ẹ dé ọ̀dọ̀ àwọn INEC, tẹ́ ẹ dọ́dọ̀ àwọn onídìbò, INEC là ń pè wọ́n, àdọ́dọ̀ àwọn INEC pé tán gbé ìwé bàbá Tinubu jáde, ìyẹn tẹ́ ń pè ní fáìlì.
Tẹ́ ẹ bá wọnú fáìlì wọn o, ẹ ò lè rí primary school certificate ń bẹ̀. Òótọ́ ni àbírọ́? Ó ní ẹ̀ lè rí secondary. Ẹgbọ́n tó ń sọ, ẹgbọ́n.
Our current president. How? What kind of a country is this? 2027, ladies and gentlemen, let us vote for competence. Let us vote.
Bàbá, ẹ tún sì máa gbọ́ síwájú sí i. Àkànjẹ́ kẹ́ ẹ mọ̀ pé òótọ́ ni wọ́n tá à ń sọ o, a ò ṣe é léré rárá. Bàbá ní bàbá Tinubu, ààrẹ o, ààrẹ gbogbo Nàìjíríà pátá ní tilẹ̀ tó kó o. Bàbá ò lọ primary, bàbá ò lọ secondary o. Ẹnu tèmi kan lẹ ti ń gbọ́ o, ẹ wò dáadáa. Bàbá Àtìkù ló ń sọ bẹ́ẹ̀ o. Àwa ń fi ìròyìn tó yín létí ń tiwa ni, kòkó sí ohun tá a kú mọ̀. Bóyá bẹ́ẹ̀ wá ni, bóyá bẹ́ẹ̀ kọ́. Bá a ṣe sọ tẹ́lẹ̀ pé ojú àwo òun làwọ̀ fi gbọ́ bẹ́ẹ̀. Nígbà wo bá fojú rẹ̀ gbọ́ bẹ́ẹ̀, ẹ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu bàbá Àtìkù yìí. Ẹ kúkú mọ̀ pé awí kọ̀ǹkọ̀ lójú ọlọ́rọ̀ làwà. Ayé kò tọ́ sí ni wá pẹ̀lú ìyẹn ò lè dàgbà báyìí. Àgbàlẹ́tù ó lè dàgbà báyìí. Kó ká ti sòtítọ́ mọ́ bà ọ́ lẹ́rù, kó o máa fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ. Yorùbá ní ikú wo ni yóò pa àgbà? Ikú wo òun ni yóò pa àgbà tá ò ní rí àpọ̀rọ̀ orí rẹ̀ mbẹ́? Kò sí ikú náà. Bí Yorùbá ti dàgbà dé ìpele kan, àwọn ẹ̀yin olóyìnbó lé bó bó ni o. Ẹ máa ní bí Yorùbá dàgbà dé stage kan, ó yẹ kó bẹ̀rẹ̀ sí ní máa ṣe bí àgbà. Àwọn ní ewé á ṣe bí èwe, àgbà sì ṣe bí àgbà. Bí Yorùbá dàgbà dé sí àwọn ìpele kan nínú ilé ayé yìí, ó yẹ kó bẹ̀rẹ̀ sí ní máa ṣe bí àgbà ni. Gbogbo ohun táwọ̀ ó sọ fún yín, òun làwọ̀ ó fi hàn yín gẹ́gẹ́ bí àwòrán. Ẹ ó rí i fúnra yín. Bàbá Àtíkù o, fúnra yín ni ẹ wá jábọ̀ fún àwọn èèyàn wa o. Àwa ti sọ pé ẹ sọ báyìí, ẹ sọ báyìí, èyí tó ń pè ní báyìí kàṣà, báyìí ń kàwòrè. Ṣùgbọ́n ẹ̀yin gangan lẹ́ wàá yànnà lọ́ẹ̀ fún wa. Ẹ̀yin bàbá, ẹ fi kalẹ̀ sí ẹ̀yin, ẹ fìdílé nǹkan, ẹ gbé máikrófóònù olúgbòhùn olúgbòhùn ti bí bàbá, kẹ́ ẹ gbé sẹ́nu, kẹ́ ẹ wá bẹ̀rẹ̀ sí í sọ fáwọn èèyàn wa pé ẹ̀yin bàbá Bọ́lá Tinubu o, ààrẹ Nàìjíríà o, ẹ̀yin báyìí ni ọ̀rọ̀ iléèwé wọn o lórí ètò ìdìbò ààrẹ tó ń bọ̀ lọ́dún tó ń bọ̀ yìí. Òun báyìí lẹ fẹ́ sọ o, òun báyìí lẹ fẹ́ sọ o, káwọn èèyàn wa ó lè jẹ̀gbádùn ọ̀rọ̀ yín. Bàbá, ẹ ṣé, ẹ kú atótónu. Ẹ̀yin èèyàn wa, ẹ gbọ́ látẹnu bàbá fúnra yín.
The president from primary school, nil, secondary school, nil, then university graduate. How? How? This is what is presently in the file of INEC of our current president. How? What kind of a country is this? 2027, ladies and gentlemen, let us vote for competence. Let us vote for character, not a school forger, not a drug baron. You go to INEC and you
Nine. Ìròyìn àṣálẹ́ la máa fi àdàgbà tiẹ̀ tẹ̀síbí yìí. Ó sì dòwúrọ̀, ó dìgbà,